Yéèpà, wọ́n dáná sun ṣọ́ọ̀ṣì wòlíì Àrẹ̀mọ́lẹ́kún làkúrẹ́, gbogbo ilé Olúwa ni wọ́n bàjẹ́. Èpè gbígbóná lọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn Kìrìsìtẹ́nì, ń gbé àwọn tó ṣiṣẹ́ ibi náà ṣe dásìkò yìí pẹ̀lú báwọn kan ṣe lọ́ọ́ dáná sun ṣọ́ọ̀ṣì Mọ̀tàílátù Church of God, Òkè-Ìdáhùn Parish, tó jẹ́ ìjọ Kérúbù àti Séráfù lágbègbè Ìmàfọ̀n Road nílùú Àkúrẹ́, ìyẹn nípínlẹ̀ Ondo, tí wọ́n sì tún ba ṣọ́ọ̀ṣì náà jẹ́ kọjá sísọ. Gẹ́gẹ́ bí wòlíì ìjọ náà tó gbajúmọ̀ nílùú Àkúrẹ́, ìyẹn wòlíì David Akínádẹ́wò Adékàúnsí tọ́pọ̀ èèyàn mọ̀ sí Àrẹ̀mọ́lẹ́kún ṣe ṣàlàyé, ó ní ọjọ́ Etí, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ló ní gbogbo ibi tó ṣe pàtàkì tó jẹ́ ilé àdúrà nínú ṣọ́ọ̀ṣì òun ni wọ́n ti dáná sun, ṣùgbọ́n tó láwọn ti fọ̀rọ̀ tó àwọn ọlọ́pàá létí, tóun kò sì mọ àwọn tó lè dán irú iṣẹ́ burúkú bẹ́ẹ̀ wò.